Ǹjẹ́ mo tún kí yín bí tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tàbẹ́yìn tẹ̀ ń wò wá, ẹ kún ara àwọn tí wọn ò fẹ́ràn ìwà àbàjẹ́ láwùjọ wa. Ó sì dà bẹ́ẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, mo kí yín o. Pẹ̀lú mi lójú òpó wa ń bí, mo ní ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ìlú mọ̀ọ́ká ni wọ́n nínú akitiyan iṣẹ́ kájàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Mo ní Comrade Brown, mo kí yín mà, ẹ kú dédé àsìkò yìí.
Yà, mo kí yín olóòtú. Iléeṣẹ́ yín ò ní dàrú.
Àmín.
Gbogbo ilé pátápátá.
Àmín. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọba aládé nílẹ̀ Yorùbá, tí ọba orílẹ̀ ti orílẹ̀ Ifọ̀ tí wọ́n dá ìjòyè dọ̀bálẹ̀, wọ́n dá ìjòyè kúnlẹ̀ láàrin títì, wọ́n sì ń fi ọwọ́ gbá fìlà, táwọn míì sì ń fọwọ́ fọ́ bàbá ń bàbá létí, bàbá 72. Eléyìí kọ àwọn èèyàn lóminú, ó sì ń lọ káàkiri lójú òpó ayélujára lásìkò yìí. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní ìgbà tẹ́ ẹ rí ìròyìn yẹn, báwo ni ó ṣe rí lára yín ná?
Ah, ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ gidigidi gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn tí a kì í fẹ́ kí ìyà jẹ̀yàn níbi tá a bá wà. Ó dẹ̀ jẹ́ nǹkan ìdùnnú fún àwa tá a mọ̀ pé a lóyè ilẹ̀ míì tá a fẹ́ sá lọ, oko bàbá wa yìí jọ wá lójú, tá a jẹ́ ọmọ ojúlówó ọmọ Yorùbá. Ó jẹ́ nǹkan ìtìjú ńlá, disgrace fún wa.
Ó dà, ọ̀rọ̀ tí wàá rí bẹ́ẹ̀ yẹn bó ṣe rí yìí, kí ni tó sábà máa ń fa ìwà àbàjẹ́ yẹn gan nírú àwùjọ wa?
Ẹ ṣe olóòtú. Ṣe rí ìwà ọmọlúwàbí, ó dára púpọ̀. Ọmọ tó bá bí dáadáa, ẹ máa mọ̀. Ọmọ tó tútù tó bí tó tútù rẹ̀ bí, ẹ máa mọ̀. Ẹ̀yin àgbà yẹn olóyìnbó àti Yorùbá náà ti sọ wọ́n nílé láti kẹ̀ṣọ́ ròde.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe bí òwe. Àwọn òyìnbó náà dẹ̀ ní charity begins at home. So ìwà tí kábíyèsí yẹn ń wù kì í ṣe ìwà tó ṣẹ̀ṣẹ̀ dàgbà tó ń wù. Ìwà tó ti wà nínú ẹ̀jẹ̀ ẹ̀ láti kékeré ni. So òun lèmi ṣe portion blame sí àwọn tó yàn án lóyè. Bí àṣà àwọn bá yàn kan lóyè tó gorí òkè, wọn á nílùú fẹ́mi lóyè. Definitely ìlú fẹ́ lóyè ni. Because mi ò lè wá kó gan lè ju owó bàbá ẹ̀ pàápàá. So ìsìn tí gbogbo àwọn èèyàn wá sọ̀rọ̀ jáde, ó ń ṣe báyìí bó ṣe ń hùwà ìyẹn nínú àwọn ọ̀tọ̀ ẹ̀dá ti gbọ́ àti pé he has been like that. Ó ti rí bó ṣe rí látijọ́ tó ti pẹ́ kó tó jọba. Bíbẹ̀ kí ni wọ́n mú rògbòn bẹ́ẹ̀ yẹn fi jọba fún ọ̀dọ́ títí ẹ kábíyèsí nìkan kọ́. Èmi tiẹ̀ kórìíra àwọn ìwà ìbàjẹ́ yìí torí ẹ̀ àwọn third class ọba yẹn, èmi ò kà wọ́n sọ́ba. Àwọn tí ò jẹ́ kó kọjá baálẹ̀ tó ń gbé lórí wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó dẹ̀ ń hùwà. Tẹ bá bẹ̀rẹ̀ àwa máa rẹ̀ dáadáa bẹ́ẹ̀ tọmọ yẹn, oríṣiríṣi wọn là ń rí. Àrà tí ọba aládé gidi ò lè gbà á, àrà tẹ́ ẹ̀ lè bá lọ́wọ́ ọmọ fífẹ̀, tẹ́ ẹ̀ lè bá lọ́wọ́ Aláké, tẹ́ ẹ̀ lè bá lọ́wọ́ ọba Ọ̀yọ́, Tẹ́ ẹ̀ lè bá lọ́wọ́ àwọn ọba dúdú, tí ẹ̀ ní bá lọ́wọ́ àwọn first class ọba, ọwọ́ wọn lẹ ti àṣà yẹn lọ́wọ́ máa wò is because ṣẹ́rí àwọn first class ọba yìí, àwọn ọba aládé gidi tá à ń sọ yìí, tí ò ń Ṣadé gold, tí ò ń Ṣadé lọ́hún wá láti USA, adé tó ń wù lamẹ́ríkà, àwọn ọba tó dádé ìṣẹ̀ǹbáyé tó dá adé gidi, wọ́n mọ nǹkan tó gbé mì.
Ọ̀ní.
Wọ́n á kí lọ́jọ́ wọn náà wọ́n jọba. So kọ́ tó wùwà, wọ́n máa ń wò ó dáadáa. Nǹkan kan dẹ̀ wà tó máa ń àṣà ilẹ̀ Yorùbá pé nǹkan wà tó ń jí wọn, nǹkan wà tó bá wọn sọ̀rọ̀. Èyí tó yẹ pé ìlú ló máa kọ́kọ́ bá sọ̀rọ̀, Ọláàfin of Ọ̀yọ́, ìlú ló máa kọ́kọ́ kí bá sọ̀rọ̀, ló máa kọ́kọ́ rán létí ibi tó ti ń bọ̀ àti ibi tó ti ń lọ. Ẹ lè fi wé àwọn third generation ọba, àwọn ọba oní adé US yìí. Àwọn ọba tó àwọn tó yẹ kó kọ́ má kọjá baálẹ̀, tó yẹ pé baálẹ̀ lásán ló yẹ kó sì máa jẹ tó ń gbádé ọba lé wọn lórí. So this is not the first person, there are many like that. Tí òfin ò bá dẹ̀ máa fi ọwọ́ tó lágbára fi mú wọn, wọn ò ní kí ìwà bàjẹ́ ìbọlẹ̀. Ìmí chairman union ni wọ́n gbádélé lórí, tout ìgò àtọ̀bẹ ló ń gún kiri wọ́n gbádélé lórí. Ìmí land grabber ló ń ṣe, ajagunbalẹ̀ ni wọ́n gbádélé lórí. Kí lẹ wá expect? Ẹ gbádé lórí ọmọ ajagunbalẹ̀, ṣẹ̀wá ní kó má ta gbogbo Nàìjíríà tán. Mi ì tún wá blame wọn o. Nígbà tí wọ́n ń gbé fájọlẹ̀ tí wọ́n fi ń yọba, ó ti yàtọ̀ sí ọba politician nù. Ẹ mọ̀ pé ọba tó yẹ pé olóṣèlú ló yàn sí, governor ló ń yàn, yàtọ̀ síra wọn báyẹn. Ministry of Justice ló ṣẹ̀ máa gbé ìgbésẹ̀ ṣe kẹ́ẹ̀tì àwọn nǹkan tí mo sọ láyé àwọn bàbá wa kò sọba rú ẹ̀.
Bá jẹ́ lọ́nà àìtọ́ gan-an, èèwọ̀ èèwọ̀ ló jẹ́. Ìmí lè má kíje, but àwọn àṣà àti ìṣẹ̀ṣe, àwọn àṣà ilẹ̀ wa tá dànù, ó pẹ̀lú nǹkan tó fìyà yẹn jẹ wá. This third class ọba tó ń ṣe bí tout yìí pọ̀ tó dẹ̀ sẹ́yìn pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti sọnù lọ́wọ́ wọn, tí àwọn èèyàn ò ní agbára láti sọ pé báwo ló ṣe jẹ́. Ṣe mọ̀ pé tí ọ̀kan bá wà tó bá lóhun tó tóbi jọ lọ́run, ọjọ́ tọ́lọ́run bá máa dé, Goliath ó kojú di Dáfídì, ọjọ́ tọ́lọ́run fẹ́ mu Dáfídì lásán ló ní kó jókòó fún òkó dẹ̀ wò rí ẹ̀.
Ṣá wá lè sọ wípé irú nǹkan tó ṣẹlẹ̀ sí kábíyèsí yẹn nìyẹn níjọ́ tí wọ́n ń ya fídíò tí wọ́n ń dá àgbàlagbà yẹn kúnlẹ̀? Ṣáà lè sọ pé ọjọ́ tọ́lọ́run sọ pé òun dé lọ́jọ́ ọjọ́ yẹn jẹ́?
Bẹ́ẹ̀ ni, àwọn àdàbí máa wà, àwọn ọ̀rọ̀ tí máa wà nílẹ̀, àwọn tó ti máa pàdàbí tó máa pègbè, àdàbí ó dẹ̀jà ó dègbè lọ, orí dẹ̀ máa ń borí rojọ́. Níjọ́ tó ìjà tó ṣòro, nǹkan tó ṣòro bá yàn jà jù níjà orí.
Ẹ ó dẹ̀, ẹ má bínú, ẹ má bínú. Ṣé ẹ máa wò pé bíyà ìtara ló mú kábíyèsí? Torí tẹ́ bá gbọ́nú àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ nínú fídíò yẹn, ẹ ọlọ́tẹ̀ ní kinní kan, kinní kan ṣe kinní kan. Ṣé ẹ máa wò pé bíyà ìtara yẹn ló mú kí wọ́n bínú tó bẹ́ẹ̀ tí wọ́n fi hùwà yẹn?
Kò sí ìtara ní ilẹ̀ ọba. Ṣe àpé láyé àtijọ́, àwọn kọ̀ọ̀kan wà tó gbọ́dọ̀ bá wọn sọ. Tó bá jọba lóòótọ́, kò sí bínú ṣe ń bí àṣẹ tó bá jẹ́ pé wọ́n jọba lóòótọ́, tó bá ní kó ya wèrè bẹ̀ yẹn, ó gbọ́dọ̀ ya wèrè. So ìpòkúpọ̀ tó wà, ọba wà, kò gbọ́dọ̀ fẹnu ṣépè. Ire ló gbọ́dọ̀ máa tẹnu ẹ̀ jáde, torí tépè bá sọlẹ̀ nínú ẹnu ọba gidi, á dègún. Tó bá dẹ̀ dègún, àtẹrú àtọmọ ló máa jẹ́ ń bẹ̀. Ta ló lórí tí ò fẹ́ kí àwọn tó wà lẹ́yìn ẹ̀? Nǹkan tó ń pè lólórí òun lọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ lólórí wà, ọlọ́tẹ̀ á wà láwọn tó ń bá ṣe. Kì í ṣe kábíyèsí nìkan o, ní company, láàrin ẹgbẹ́, l'association like that, ẹni tó bá ti fi ṣe kó lórí, ọlọ́tẹ̀ máa wà ń bẹ̀, onílara máa wà ń bẹ̀, onírìkímọ̀rìkíṣí, gbogbo wọn ló máa wà ń bẹ̀. Ìpele ìpèsè ńlá tó yẹ pé o gbọ́dọ̀ jókòó tó kó kọ́rọ̀ tó jáde lẹ́nu ẹ, gbọ́dọ̀ gbé wò kó o sẹ́ kó tó sọ jáde ni. So o gbọ́dọ̀, ara kan tó jẹ mọ́ ọba nìyẹn, ara kan tó jẹ mọ́ ọba nìyẹn. All these people are there. Kò jẹ́ kó jẹ́ ìkọ̀kan tó máa jẹ́ lójúmọ́. Òun sọ fún yín pé ẹ lè fọba wé àwọn baálẹ̀ tó ń gbé adé lórí tó tí wọ́n lọ Ṣadé USA, adé Turkey wá fún yìí. The Ogun State government need to do something on them. Àwọn tí àwọn ọba oríṣiríṣi láyàn sí kò tẹ̀ àtẹ. In fact, tábàdé abúlé kan lẹ̀ tí ò tí ì ju bá bíbá yìí sí Panṣẹ́kẹ́ lọ, ọba mẹ́ta lè wà ń bẹ̀. Wọ́n ti wá sọ ọba ní pọ̀nkan tẹ́kọ̀bọ̀, kò wá jẹ́ kí ìpàtàkì àwọn ọba hàn. Ọba ní ìsìnkí níṣẹ́ wọn láti jẹ́ kí ìlú lálàáfíà, kí ìlú tó láti mediate. Ẹni tó wọ́n dẹ̀ máa mediate máa gbọ̀ lẹ́bí iṣẹ́ tiwa yìí, àwa tá à ń ṣe pẹ̀tùsáwọ̀ yìí. Ẹlòmíì ẹ máa déwájú yín pé kó pẹ̀tùsáwọ̀, ọ̀rọ̀ tó máa ti tẹ́ni ẹ kọ́kọ́ sọ fún yín. Mí àtúndìdì sọ fún ẹ pé òun wá ẹ wá ni ìwọ kọ́kọ́ lòun wá wá, ó fẹ́ provoke ẹ kó wá sọ̀rọ̀ tán kọ́ mú ọ̀rọ̀ ẹ dání. As a mediator, ọ̀rọ̀ tẹ gbọ́dọ̀ sọ, ẹ gbọ́dọ̀ sọ ìbínú yín, ẹ gbọ́dọ̀ sọ. Nínú kọ́ ní mi ní ìfọ̀ tó wá nínú mi kọ́ ní pé yàtọ̀ sí pé bóyá àwa ọlọ́pàá àti ọlọ́pàá ń ṣe fàáfàá kájà, àbí bóyá pà ń jà fẹ́ tọ́ olùkọ́ wá náà rírú mi níbì kan tí mo bùyàn sóta jọ ń jà, ṣáwọn èèyàn níbèrè pé ṣé kò sí nǹkan? Ààrẹ ṣé ẹ̀rọ ayélujára ò ní gbé bèlèǹtà sí odindi ọba àlù tó wá ní ọ̀rọ̀ tí òyàn sọ nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó máa gbọ́kọ́ lọ́jọ́ tó dé.
Ó dáa, ó dáa. Yorùbá máa ń sọ wípé orí adé ìsùn ta, ṣùgbọ́n lásìkò tá a wà yìí, orí adé ti ń sun ọgbà ẹ̀wọ̀n báyìí. Nísìnyí, ibi tá a bá nǹkan dé nípa àpò àwọn ọba aládé wa nílẹ̀ Yorùbá, a ti mọ̀ wípé àwọn àṣìṣe kan ti wà. Ǹjọ́nà àbáyọ kankan wà láti jọ ipò ọba aládé nílẹ̀ Yorùbá bí?
Ẹ ṣe, ọ̀nà wà. Ká padà sí drawing board wa ní ayé àtijọ́. Gbogbo àwọn ọba ló ní boundaries wọn. Aláké ó mọ ibi tí ètò òṣèlú ẹ̀ ti wà àti ibi tó dé. Ọba wa tí ọba ti Òkèléwò ti jẹ́ Olú Ìbàrà, wọ́n mọ territory wọn. Kábíyèsí yìí, Olówù, wọ́n mọ territory wọn, but government ti gé apá àwọn tó dẹ̀ sẹ́yìn pé wọn ò jẹ́ kọ́ mọ àwọn tó jẹ́ ọba first class ọba gan, wọn ò jẹ́ kọ́ ní leverage ṣe tó jẹ́ kọ́ ní leverage dé. Whereby Ọba tó wà lábẹ́ àwọn ìlú tó wà lábẹ́ Aláké of Ẹ̀gbáland, Olówu lè máa lọ fi ọba jẹ lábẹ́ èyí tó wà ní abẹ́ Olúbàrà, kí ó máa lọ jẹ lábẹ́ Aláké. Tó bá ti ṣe tìbí dà sọ, tó dẹ̀ ti lọ sókè, tó ti fẹ́ lọ ṣe, tó ti dọ̀rọ̀ òṣèlú, wọ́n á gbádé lé wọn lórí. Then power tí àwọn ọba yẹn ní láti ṣe disciplinary action, wọ́n ti gé èkó, nítorí níbi tí wọ́n bá ti ń sa, mo fi ọba kan, ọba ńlá kan, mo fi orúkọ bò láṣìírí. Ọba kan lòun jẹ lábẹ́ ọba ẹ̀, ó dẹ̀ terrorize ìlú. Ó talẹ̀ onílẹ̀, ó tà títí ó ta tẹ bí kábíyèsí dà sọ tó jẹ́ ọba ńlá yìí. Ó ta tẹ bí ẹ̀, ó fẹ́ mú, ó fẹ́ fi òfin gbé, agbára òfin ò gbé, nígbà tó yẹ pé àwọn tí bí tó wà níbi òfin gan lọ́ protect ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? So they should let those paramount ruler kó mọ boundaries wọn. Àwọn second class ọba tó bá jẹ lẹ́yìn àwọn ọba ńlá yẹn, bíi Aláké of Ẹ̀gbáland, a tún mọ àwọn ọba tó jẹ nílẹ̀ Ẹ̀gbá. So kó kan àwọn second class ọba, kó jẹ́ kó manage ara wọn dáadáa. So lábẹ́ wọn yẹn, àwọn tó lọ́ fi ń jẹ kábíyèsí kábíyèsí Ogun State governor, a mọ̀ pé nígbà governor wa kan, àwọn ló yẹ pé àwọn sọ adé di tẹ́ ẹ̀kọ́ pọ́nkọ bọ̀, tó yẹ kí gbogbo èèyàn lọ ń dé ládé lórí. Kò tí wàá pọ̀ jù tọ́ba tí gómìnà tó wà níbí báyìí nìsín náà tó bá ṣàtúnṣe náà, ibi tó bá kù díẹ̀ káàsó pé èèyàn kan tó ló bẹ̀rẹ̀ sí bá gbé kó lọ ṣàtúnṣe ń bẹ̀ náà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, all these baálẹ̀ tẹ́ ń dé ládé king yìí, you should go and remove them. They are causing trouble. Peace Ogun State, everybody in Ogun State is in danger. That so called adé USA, adé Canada tó lọ ń gbé wá yẹn is really giving us stress. Àwọn tá à ń ṣe pẹ̀lú yìí lójú wa ń rí.
Pé ẹ ti ní oríṣiríṣi àwọn cases bẹ́ẹ̀ yẹn tó pọ̀.
Yes, they should put in new generation ọba, kí governor kó bá wa ṣàtúnṣe sí àwọn ọba tí ò kọjá baálẹ̀ ṣẹ́yìn, àwọn paramount ruler yẹn àtàwọn bá ṣe wà láyé àtijọ́. Òun ni pé torí paramount ruler ó cover gbogbo odidi ìlú, agbára ẹ̀ ò lè ká gbogbo ìlú kó rí tán lẹ́ẹ̀kan. Òun làwọn second class king ọba ṣe wà. So nísìnyí, kó jẹ́ ká padà lọ àwọn baálẹ̀, then ìgbèríko, baálẹ̀, baálẹ̀, baálẹ̀ títí ìgbèríko, it is okay. Ẹ jẹ́ n fi ìlú kan ní bíbá yìí kí n fi ṣe ẹ jẹ́ ká má kó fún àwọn bò torí ọba bá torí. So many places like that ní ọba dá ẹlẹ́ ń bí ọba mẹ́ta ló ń kò tí ẹ̀ yé wa yá àwọn ọba ta ní ọba dá bíbà ká má máa jọ ẹ máa jẹ́ máa fọ gbogbo kíní kan lẹ́ni ara wa, and we have government. Then ẹ máa fọ́ ni baálẹ̀ lẹ́ẹ̀lẹ́ bẹ́ẹ̀ yẹn, eléyà lóun jẹ baálẹ̀, kábíyèsí tó yẹ kó jẹ́ baálẹ̀, olórí àwọn baálẹ̀, ẹ mọ̀ kó máa ń ṣe council of baálẹ̀ tó máa ní olórí. Irú àwọn tó jẹ́ olórí council of baálẹ̀ yẹn, àwọn gbogbo wọn yẹn ló lọ ń gbadé ní ìsìn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. So ìgbìmọ̀ àwọn baálẹ̀ yẹn, wọ́n lè fi ọ̀kan ṣo lórí wọn tó yẹ pé á máa ṣàkóso nǹkan yẹn, kò tí ì ní ìdá àti gbadé. So á lè máa ríbi jíṣẹ́ fún àwọn ọba tí ó jẹ́ kó jíṣẹ́ fún. Ẹ má máa wò ó. Ẹ̀rọ yìí tá a sọ yìí tí mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn sìn, ẹ wá wò ó, baálẹ̀ kan ní abúlé kan, eléyà ló fi baálẹ̀ tiẹ̀ jẹ, Aláké á fi baálẹ̀ jẹ, òun náà tún fi baálẹ̀ jẹ. Imagine, táwa ló láṣẹ nínú àwọn méjèèjì?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan.
Kó di Aláké fi baálẹ̀ jẹ, kí ọba àgbèríko kan, ọba third generation àbí fourth dákẹ́ pé tiẹ̀, kóun náà lòun fi hàn ọba baálẹ̀ ní jẹ. All this thing need to be corrected. If not so, ibi tá a máa wà yìí la máa bára wa.
Àwọn kan sọ pé owó wà ń díẹ̀ náà ni ó jẹ́ kérò máa pọ̀ ńbẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé lóòótọ́ ni? Ṣé owó tiẹ̀ wà ń bẹ̀?
Salary tí èló ní salary tí ìjọba san fún wọn?
Ibo náà ti wá rówó?
Bọ́ immunity ni. Mi ò sọ pé gbogbo wọn o, ṣùgbọ́n púpọ̀ ní àwọn tó di generation ọba, fourth generation ọba tó náà gba adé Canada nìkan, status ló fi ń wá. Ìmí kẹrì ilẹ̀ ló fẹ́ jọba lé lórí, kọ́ débẹ̀ property oní property kan máa tà kiri. Òun ló fẹ́ jọba lé lórí torí sweat, àwọn oní sweat tó fẹ́ jẹ ogún ológun. Òun ni mo nọ́mbà kan tí mo forúkọ bò láṣìírí, kò sí láti Àbújá dé state level.
Dé division ní case ẹ̀kúnbẹ̀ gbà, ó ti ń di ọba. Ní the petition kún orí bẹ̀, criminal case lórí òun nìkan. Lórí òun nìkan, case tó ní tabaníkàkà kì í ṣe 20, kí ló jẹ́ 20? Ọba ó dẹ̀ sì ládé lórí, wọ́n dẹ̀ sì ń protect ẹ̀, wọ́n jẹ́ kó fojú winá òfin. Tó bá kó di ya, kó bọ́ sórí social media, kó di yam pepper scatter scatter. Ṣàbọ̀ pé lẹ́yìn náà máa jẹ́ tó ti sọ́nù ọ̀rọ̀ ẹ̀ pé kò sí tóun ò lè ṣe.
Ah, ṣe bá sọ pé àwọn làwọn lọ́ba, irú ẹni tí irú kábíyèsí yẹn báyìí, wọ́n sọ pé àwọn làwọn ní ọlọ́pàá ní Nàìjíríà, àwọn làwọn lọ́lọ́pàá Nàìjíríà.
Àgbà tó yẹ pé tó bá ti dọ̀hùn, wọ́n ti mọ bọ́ ṣe ń ṣera wọn. Wọ́n ti believe pé tówó bá ṣe ti ilẹ̀ ló máa gbé.
Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń ṣiṣẹ́ tiwọn báyìí.
No, ṣẹ́ni kọ́lọ́ má bàa mi pàlákàyè ẹ̀gbọ́n mi mú ìwá. Ṣe nǹkan àwọn kan bẹ́ẹ̀ máa ń bí òun nínú. Náà dà pé kò síbi tó ti kẹ́dì ayé o. I understand you, ọlọ́pàá o. But the fact pé nígbà tóun wà ń bẹ̀ yìí, tí Madam Ìwà wà ń bẹ̀ yìí, he reacts to everything with immediate effect. He protects the dignity of Nigerian police. Ó value ẹ̀ gan because ó rí future ẹ̀ níbi tóun ti bẹ̀rẹ̀ àti ibi tó bá dé. If tí ò bá ti value ẹ̀, tó bá pẹ́ òun kẹ̀lé omi pípọ́n ti pọ̀ nínú aṣọ ẹ̀, à ní gbogbo aṣọ ọlọ́pàá ló mọ̀ ọ́n. Mi ní bọ̀dà mú ìwà mọ̀ ọ́n mọ́, at least níwọ̀nba, he protects the dignity of his work. So ó tètè máa ń react gbárùkù tì. If not so, tó bá jẹ́ ayé jágúdújẹrá ni ọ̀rọ̀ yìí, wọ́n máa gbọ́ bí fíìmù ni, wọ́n dẹ̀ máa paná ẹ̀ mọ́ bẹ́ẹ̀. So, mo kí Nigerian police fún actions tó take lẹ́sẹ̀kẹsẹ̀.
Mo tiẹ̀ tún gbọ́ Mo tiẹ̀ tún gbọ́ pé ẹ mọ̀ pé ẹ̀yin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ń dìde sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
I really appreciate.
Kódà mo gbọ́ pé bàbá Fẹ́mi Fálànà gan pé wọ́n sọ pé àwọn náà ó dìde sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí fún bàbá 72 yẹn tí wọ́n dákúnlẹ̀.
In fact, ṣé mọ̀dí tí gbogbo wa ṣe gbọ́dọ̀ dá sí? Ẹni tó bá lóun ṣiṣẹ́ àgbàfẹ́tọ̀ ọmọnìyàn àti gbogbo àwọn ọmọ Nàìjíríà, tá a bá gbọ́n, ká má dákẹ́. Torí tẹ bá ti dákẹ́, tó máa ń dùn mí lọ́rọ̀ Nàìjíríà youth nìyẹn o, ariwo lásán lọ ní o. Tó bá ti pariwo, wọ́n ti mọ̀ pé tó bá ti pariwo lórí social media, hù á tó lè dé pé lórí social media. I don't like kí n máa mẹ́ndù because hey, ah, who àti at the end of it, ọ̀rọ̀ ho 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 ló máa fi ba gbogbo case yẹn jẹ́. At the end of it, ariwo máa tán. Wọ́n ti mọ̀ pé Nigerian youth ò ní nǹkan kan tó fẹ́ ṣe kọ́ pariwo. Tó bá ti sún ariwo, tó ti rí nǹkan míì, wọ́n á tún bá yín create fíìmù míì tó máa divert attention yín. Ẹ̀yà adákẹ́ bẹ́ẹ̀, tún lọ gbé yẹn, ẹ̀ tún bá máa rán. Ẹ má jẹ́ ká dákẹ́, ká má sí. Don't stay in your house. If you want to fight for justice, that on the kí ló ti dé tó ń lọ sí kóòtù yẹn, gbogbo gbàtọ́ bá pé kóòtù, ẹ jẹ́ ká máa wà ń bẹ̀. Ogun State CSO, àwa náà ti yan aṣojú tó máa wà ní court. A fẹ́ follow up case yẹn. A ti ní lọ́ọ̀yà tó mọ bẹ̀. Gbogbo Ogun State CSO, Coalition of Civil Society Organization in Ogun State, gbogbo wa pátápátá la dúró tán láti jà fún ẹ̀tọ́ yìí. Mo dẹ̀ kí Comrade Fọlárìn náà. In fact, àwọn náà dúró tán.
Ẹ bẹ́ẹ̀ ni wọ́n ṣiṣẹ́.
Mo kí wọn. Yeah, mo rí bó ti ṣe lọ meet bàbá Fálànà. Bàbá Fálànà náà ẹ̀dọ́ ẹ̀ dúró tán. A kí bàbá Fálànà náà, wọ́n kúṣẹ́ ànífira wa ṣètọ́lù. Mo kí Comrade ọ̀gá mi Solomon, Comrade Bankole, àwọn náà dìde. Mo kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tó yẹ pé lórí platform wọn báyìí láti ń fà á gbúrúgbúrú. Ó wà á. A kí gbogbo wa fún ìtara. So mi ò fẹ́ kó sú wa, kó rẹ̀ wá. Ṣẹ́rí ti kábíyèsí, we must see a end. Kọ́ bá wò pé èyí táwọn èèyàn ń pariwo tó ń dákẹ́ ni, tó bá notice àwa tá a dá sí case eléyìí, àwọn òṣà aláriwo, ariwo kọ́ ni music. In fact, Ogun State government, wọ́n ti try, wọ́n ti fún ní suspension, but mo expect pé tó bá ti check matter ìtọ́ni pé ó wà culpable, mo sure pé Ogun State government ní kíkọ́ ní sọ pé kúrú ẹni yẹn sì jẹ́ kábíyèsí. Suspension wọn by now, ó sì wà suspension, that is pé ọba ṣì ní ó kọ̀ sì wà lé gbélé ẹ̀ka àlùgbà, that is pé nílẹ̀ ìtọ́ wà nínú ìlú wọn, ọba wọn ń ṣẹ̀wọ̀n. So therefore, ìgbà tó ti gbọ́dọ̀ ẹ̀ ti dẹ́wọ̀n yẹn, kó lọ jókòó nílé ẹ̀kọ́ ń ṣọba mọ́ ni.
Wọ́n tiẹ̀ gba bail wọn.
Ìtìjú sì ní fún wa báyìí.
Ilé ẹjọ́ ní kàn san bail, ṣùgbọ́n wọ́n ní wọ́n meet up pé so torí ìdí yẹn kí wọ́n sì lọ wà ní correctional center náà.
Wọn tí ì ṣẹlẹ̀ wọn.
Òun ló bí ariwo orí adé sùn ta.
Tí wọn lákọ̀ọ́kọ́ kọ́, mo fi fọba kọ, mo fọkọ bàbá kan ládé láyé àtijọ́, kì í wọ́n ń sùn ta. Ìgbà tó yá, wọ́n ń sun USA, wọ́n ń lọ Canada o. So wọ́n ti pa gbogbo ẹ̀dá. Ilé ni Chelsea àti prison, ilé ni òkúta lọ́ fi kọ́.
Àti inú ilé náà tó fẹ́ sùn ilé ni kọ́ kí ọjọ́ ká kí ìdájọ́ òdodo ṣáà ti tẹ̀síwájú. Because tí wọ́n bá ní wọ́n lọ mediate ẹ later, ọwọ́ ló ń kọ́ wọn lórí case yìí. Wọn ò jẹ́ kó ṣe ìdájọ́ òdodo. Àwọn tó kù ò ní farasin o, wọn ò ní súra kí o. Wọ́n dẹ̀ sì pọ̀ tí wọ́n ṣe lè èmi náà ṣe matter kan lọ́wọ́. Èmi ò kàn fẹ́ràn kí n máa polówó lórí social media ni. Ọba náà nìyẹn náà pera ẹ̀ àrà tó ń dá wá sì fìyẹn sí iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ọlọ́pàá bá wa ṣèwádìí lórí ẹ̀ lọ́wọ́. Èmi kò tí ì fẹ́ pariwo ni o, bọ̀ ó dá mi ló tọkàn mi balẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá táwa gbé sí, torí àwa mọ àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ dáadáa àtàwọn tó jẹ́ pé wọ́n ń gbàbọ̀dé fúnra wọn láì ṣe iléeṣẹ́ ọlọ́pàá. Tí ọkàn wa sì balẹ̀ ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n wà, wọ́n sì ṣiṣẹ́ wọn bóyá yẹ kí wọ́n ṣe. Tí wọn bá ṣe bóyá yẹ kán ṣe, à á pariwo fáwọn ọmọ Nàìjíríà kó bá wa dá sí i. Ṣòye so wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Ó dáa.
Kọ́ bá wa fìkan dófin.
Ó dáa, mo ṣàkíyèsí kéré kan, ọ̀pọ̀ àwọn tí wọ́n jẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yẹn, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn báyìí, àti ìríkẹ́ sọ̀rọ̀ nípa ọkùnrin kan tí ó gbá bàbá yẹn létí nínú fídíò yẹn. Ṣé ẹni yẹn, ṣé ọ̀rọ̀ yẹn ò kàn wọ́n ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Irọ́ o, ẹlẹ́gbẹ́ ní tẹ́ bá wò ó ní Tuesday, press release tí chairman CSO tí wọ́n release, wọ́n demand pé bọ̀bọ̀ ẹni tó gbá bàbá létí, torí dárí pé kábíyèsí dúró ni, ẹni tó gbá wọn létí, kí ló dé tó prosecute kábíyèsí nìkan? Ẹni yẹn ń sọ̀rọ̀, èèyàn kan ń sọ̀rọ̀ níbẹ̀, then èèyàn kan ló gbá bàbá létí tó fi fìlà bàbá wọlé yẹn. Àwọn ẹni yẹn ń kọ́, Clayton prosecute wọn? Ṣé torí pé kábíyèsí nìkan làwọn èèyàn pariwo? We want them, all of them. If Nigeria Police bá bàbá àwọn ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, ó yé wọn nǹkan tó ń ṣe. We need those guys. Tí ọba ti lè mú àwọn boys yẹn náà, á gbàgbọ́ nínú nǹkan tó ń ṣe. Let's say the truth. So tẹ bá ní kábíyèsí nìkan, àwọn ọmọ fọwọ́ parí, àwọn ọmọ tí wọn lóbi tó níran, ọmọ ọ̀ràn kíran yẹn, tí ní kábíyèsí ní bá rán wọn ṣẹrú, tó bá rántí irú nǹkan tó ṣẹlẹ̀ sí ìkan, kò ní ṣe. So àwọn kò dúró tó dáa, believe pé láì tí ì pé Nigeria Police tó ti sáré act bẹ́ẹ̀ yẹn, I believe pé wọ́n sì máa bá wa mú ẹni gbá bàbá lórí ojú náà. Gbogbo wọn ló sì máa ṣà, ṣùgbọ́n wọ́n fẹ́ kí ó yá kíákíá, kó má ṣe máa waste time. Wọ́n ṣe kọ́kọ́ ní kí bàbá kọlu sọ̀hún náà, káwọn ọmọ tó kù wá máa bá wọn. Ṣóyé yín?
Àgbọ́yé.
Ọ̀pọ̀ tí mo mọ̀ ní pé n tó bá gbà òní káwọn ọmọ Nàìjíríà fún kábíyèsí yẹn, a gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé àṣà wa, pé culture value àwọn bàbá wa láyé àtijọ́ gan-an, tó bá máa ṣe lisa ọ̀tún òsì, báwo ni ọ̀rọ̀ yìí, wọ́n á kọ́kọ́ jókòó tóbi tó rọrọ̀ kọ́ tó náà, wọ́n jókòó lórí àga, àwọn ṣẹ̀ wá pàṣẹ.
Àgbọ́yé, à ń gbọ́ yín.
Àwọn ọba tágbára ń gùn láyé ìgbà yẹn náà, irú kú wo ló ń kú?
Irú kú wo náà kú?
Kọ́ béèrè lọ́wọ́ Báṣọ̀run Gáà.
Alágbára yé.
Àwọn alágbára àgbà wọn kù, irú kú wo ló ń pa wọ́n? So therefore, if you don't correct our this thing, culture asọ́nù ìyá nǹkan tá a ní, agriculture, àwọn nǹkan tó da tó da tó wà nínú ilẹ̀ wa, gbogbo ẹ̀ láti sọnù tán.
Ó dáa.
Nítorí ìgbàlódé, ọba ò gbọdọ̀ bọ́ síta kó ṣí fìlà, ọba ò gbọdọ̀ bọ́ síta kó sọ̀rọ̀ òdì. Ó níbi ó lódún ibi tí ẹ ti lè rí ọba. Ayé ìsìn làárọ̀ bá club láyé àtijọ́, ó ṣèwọ̀.
Ojú ti là ní.
Ẹ jẹ́ kí ohun tí ò bá lò follow culture. Ó dá aráàlú òyìnbó ní Àjàjá àbí kó tó wálé, bó ṣe jẹ́ aráàlú òyìnbó tó kóun sọ pé òun ò ṣe ìṣẹ̀ṣe yẹn. Àbẹ́ pé gbogbo ayé ẹ̀ẹ́bọ ẹbọ ló fi ń ṣe. Bó ṣe wá fẹ́ ṣe ní ọba àgbàlódé tó ṣe ẹni kó lọ kó má mú oníjàlá àbí kí ló ń pè yẹn dání.
Kò sí rọ́.
Ṣe ẹni kó lọ síbì kan kó má kó gbogbo àwọn Aláàfin ọ̀fọ̀yọ́ nígbàlódé ṣe báwọn tó tí wọ́n rìn tó lọ sílùú òyìnbó tó ṣe rí wọn kó má gbó nílùú dání. Ọba bàbá Aláké, ẹni wọn kọ́ rìn, ìyẹn tẹ̀ jẹ́ pé káwọ́ yín lọ́wọ́. Báwo ni bàbá ṣe ń rìn?
Ẹ kàn lè dédé rí wọn ẹnìyà o.
Ó yàtọ̀ sọba tó yẹ pé tó bá pè wọ́n sí òde ijó, ẹ máa rí wọn. Tó pè wọ́n sí fún film premiere, àwọn lẹ máa bá film premiere. Àwọn lẹ máa bá ní birthday, gbogbo birthday lọ ń lọ. Ọba yìí jáde anyhow. Àwọn ọba tó generation ọba club club, ọba lẹ máa rí tó máa swag club, musician tó máa ṣe oríṣiríṣi. Why? Agriculture, àgbẹ̀ akọ̀ àṣẹ mọ́. Kò jẹ́ ká lè dá oúnjẹ jẹ láì má depend lé other people. Àwọn nǹkan àlùmọ́ọ́nì ọrọ̀ wa, we don't value it, we don't invest on it. Ó di tara wa, ara àwọn àjòjì. The culture tá tún wá ní tó tún sì jẹ́ kán bẹ̀rù wa gẹ́gẹ́ bí èèyàn dúdú, a tún ti ń sọnù. Tó bá gbọ́ king, ọba Bìíní, ẹ mọ̀ pé ìtàn ẹ̀ kò kúrò nílùú ọba, kò kúrò nílùú òyìnbó. Ọ̀rọ̀ àwọn ọba tó respect, Aláàfin Ọ̀yọ́, wọ́n ní reason tó fi respect wọn because they saw the uniqueness in them.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Do we talk that now? So tá bá tún ti sọ value wa nù, àwa tá àti ẹ̀já mọ̀ kankan lọ́wọ́ òyìnbó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó rí wa bíi dirty, bíi rag, ìkọ́ṣọ́ tó kúkú dàpọ̀ fún culture wa, wọ́n kọ́ wọn jí lọ, kọ́ dẹ̀ pa wá dànù ni. Ìdí tún wọ̀n tó ń wò mọ́ wa lára pa ní wọ́n bá ti túmọ̀ wa tó ti gbà tán, kò sí tó ń jọba kò ṣó respect kan tiẹ̀ wa.
Ah, ó lágbára o, ó wà lágbára o. Ó dáa, ibi tọ́rọ̀ wá dé yìí, torí àsìkò wa, màá fẹ́ ká ṣe kinní kan, màá fẹ́ kẹ́ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta, àti pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, báwo làwọn èèyàn ṣe lè kàn sí yín bóyá wọ́n fẹ́ kẹ́ ẹ jàfẹ́tọ̀ọ́ wọn láwùjọ wa lónìí? Ẹ jẹ́ kàn wọ́n.
Advice tèmi fẹ́ fún àwọn èèyàn, lesson kan ni mo rí tó tóbi nínú nǹkan tó ṣẹlẹ̀. Kẹ́rí, tí Ọlọ́run bá ti fẹ́ tóyàn síbi ìgbéga, ó wà very very important kí wọ́n máa tọrọ nǹkan kan. Nígbà tí Ọlọ́run fẹ́ ṣe ilé iṣẹ́ yìí fún mi, mò ń gbààwẹ̀. Ọjọ́ kan, èèyàn kan wá béèrè lọ́wọ́ mi pé kí ni ìtumọ̀ àwẹ̀ tí mò ń gbà, kí ni mò ń tọrọ gan lọ́wọ́ Ọlọ́run tó tó yẹn. Mo wá ní ṣé ó fẹ́ mọ̀? Ó ní kí ni? Mo ní tí mò ń tọrọ ni pé ó ti wù kó ṣe fún mi tó, mo mọ̀ pé mo ṣe ti bẹ̀rẹ̀ yìí, mo máa dín ńlá, mo lè ti dín ńlá.
Àmín.
Ṣùgbọ́n kó jẹ́ kẹrí ẹ̀mí ìgbéraga kò ṣe pọ́ mọ́ ẹlòmíì o. Agbára ló máa ń pààyàn. Ṣùgbọ́n tọ́lọ́run tó bá ti fi sínú àdúrà, tọ́lọ́run ti fún ẹ ní ẹ̀mí ìtọ́nà, tó bá dásìkò yẹn, ọkọ yẹn á máa rán ẹ létí pé tó rántí ibi tó ti ń bọ̀. So ẹ máa jẹ́ ká máa wà carried away pẹ̀lú position tá a bá wà. Ẹ máa jẹ́ ká máa rántí ibi tá a ti ń bọ̀, ká dẹ̀ máa gbéra wa padà sẹ́yìn. Ṣé ẹni tó bá wà nípò 100 million, tó bá live like 100 million, ọjọ́ tí dààmú bá dé tó dá sí 50, ó máa dùn, ó máa easy fáwọn èèyàn láti mọ̀ pé tiẹ̀ ti bàjẹ́. Ṣùgbọ́n tó bá wà nípò 1 million, 100 million yẹn, tó yẹ pé life tó ń lò nígbà tó wà ní 50 yẹn ló sì ń lò, normal life ẹ tó ń gbé, tó ò jẹ́ kí agbára àti position kó wọ̀ ẹ́ lọ́pọlọ, tó o bá fẹ́ ṣubú, ó máa hard fún ẹ láti ṣubú. Tó o bá ṣubú, ó máa rọrùn fún ẹ láti dìde. So gbogbo ẹni tọ́lọ́run bá fi position, ẹ jẹ́ ká wà very very careful pẹ̀lú agbára, torí agbára máa ń gbéyàn ṣubú. Ṣẹ́dẹ̀ rí, Ọlọ́run má mú wa. Tí wọ́n bá wádìí èèyàn títí tí wọ́n bá rí ẹ mú, tó bá bẹ́ẹ̀ fẹ̀mí ìgbéraga kékeré sí
Ó tán.
Ó tán, onítọ̀hún ti jábọ́ nìyẹn. Ẹni tó bá dẹ̀ wà ń pò, ṣọ́ra. Bíbélì ń yọra láti gbọ́rọ̀,
lọ́ra láti fèsì.
Tó bá fẹ́ sọ̀rọ̀ ẹyọ kan, máa sọ̀rọ̀ bí ẹni pé èèyàn kan káwọn ẹ̀ sílẹ̀, torí ọ̀rọ̀ tó sọ yẹn, ó lè ní pé ìgbà kọ́kọ́ gbé wò sínú nǹkan ẹ, kó pín sí iye gba kó o tó sọ síta, kó tí mú èsì tó máa fún èèyàn igba tó bá fẹ́ dá ẹ béèrè béèrè lọ́wọ́ ẹ. So ẹ jọ, tó bá ti ń tò wá síbi kan, ẹ má jẹ́ àríra wa bẹ́ẹ̀ nípa wàhálà tó ra wa síbẹ̀ o. Tí ó bá ṣe pé Olúwa bá ń kọ́ ilé náà ní tí ń kọ́ ṣe lásán ni. Kò sẹ́ni tó lọ ń gbé síbi kan tó gbé rẹ̀ síbi kan láì ṣe pé Ọlọ́run lọ́wọ́ sí i. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn èèyàn ká má máa jẹ́ kí ipò máa pa wá bí ọtí. Ẹ jẹ́ ká máa rántí pé a lè wà lọ́la té round table láyé. What goes round comes round. Ó lè wà lókè lé kò mí pé ẹni tó wà lẹ́sẹ̀ ẹni o lè tún ga jù ẹ lọ.
Tó bá dọ̀la. Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn kan ní principal school àwọn governors wa yìí, èèyàn kan ní principal school president, èèyàn kan ní class teacher wọn. Àwọn president tẹ̀ ń sọ yìí, àwọn governor yìí, wọ́n ti ṣiṣẹ́ lábẹ́ àwọn èèyàn kan. Tá a bá rántí irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, tá a bá wà ní position kan, a ní fojú kéré èèyàn kan pé kò sí tẹ́lẹ̀ yẹn jẹjẹ, torí àmọ́ àmọ́ jẹ́. Tó bá dẹ̀ ṣe lénìí ló máa júwe bọ́lá rẹ̀ ṣe máa rí. Mo máa lọ́gbà mi à ẹ̀ kọ́ mi wà ẹ̀ mọ̀ mí ní mi ò rántí mọ́ o, ṣùgbọ́n mo ṣọ́pọ̀ àwọn tó ń pè pé Èmi lè wá ṣe kinní kan fún, èmi lè wá gbà ní kinní kan. Tó bá yẹ pé àìdá la ṣe sírú wọn, wọn ò ní rán wa létí pé ṣá mọ̀ wọn o. Wọn á ní Ọlọ́run gbé ẹdẹ nígbà lẹ́yìn àáhàn ilé ìmọ̀ kó tó lọ ni. Tó ẹ jọ, ẹ jẹ́ ká di ọ̀rọ̀ yẹn mú. Ẹ fún ẹni tó bá fẹ́ rí wa, tó fẹ́ pè wá, aago wa ní 08086062279. Lẹ́ẹ̀kan sí, 08086062279. Bóyá ẹ fẹ́ wá fún ìpẹ̀tùsááwọ̀ ni, yálà láàrin lọ́kọláya, ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ ogún, ọ̀rọ̀ tó bá ní gbọ́nmi sí omi òtó, tàbí tó bá fẹ́ ní gbọ́nmi sí omi òtó, bóyá wọ́n fẹ́ tọ̀ wọ́ dùn wọ́n ni, ẹ jẹ́ ká mọ̀, à á ṣe ètò láti gbé ìgbésẹ̀ tó tọ́ lábẹ́ òfin. Ẹ ṣé.
Ó dà, ẹ ṣe púpọ̀. Ẹ bá dárúkọ iléeṣẹ́ yín lẹ́ẹ̀kan sí i.
Iléeṣẹ́ wa ní OBF Justice and Peace, that is Olúwayẹmísí Brown Foundation for Justice and Peace.
Ẹ ṣeun púpọ̀, Comrade Brown. Ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ẹ já mèrò yín, ẹ já ṣe dáadáa, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kófin kó mọ̀ bá a mú wa o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wo lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé, 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀.